Àǹtí yìí ṣàrúgbó, olórin ni wọ́n. Wá ìtẹ́ fi ń jókòó sórí wheelchair, kí ló ṣẹlẹ̀? Bó o ní ìrìn àjò yín ṣe jẹ́?
Ìgbà tí mo pé bí ọmọ ọdún Ìgbà tí mo pé bí ọmọ ọdún 1 ní ìrìn àjò yẹn bẹ̀rẹ̀.
Máa sọ̀rọ̀ sókè.
Bí mo ń sunkún sóò, ìyá mi wá sọ mi kalẹ̀ lẹ́yìn.
Báwo lẹ ṣe máa ń rìn tẹ́lẹ̀ nígbà tí o sì wheelchair?
Mi ò Ìgbà tí mo máa ń mo máa ń wọ́n lẹ̀ ni mo máa ń rìn lélẹ̀.
Ẹ jáwọ́ bẹ́ẹ̀ ṣe máa Ẹ́? Ẹ máa ń wọ́ nílẹ̀. Ẹ̀mí mímọ́ o, ẹ dìde, ẹ padà, ẹ padà, ẹ padà, ẹ padà, ẹ padà, ẹ padà, ẹ dìde, ẹ dìde, ẹ jókòó, ẹ jókòó padà. Sorry, sorry. Olórin làǹtí yìí, kẹ́sẹ̀tì tí wọ́n ṣe dà? Mò ń wo kẹ́sẹ̀tì yìí pẹ̀lẹ́ pẹ̀lẹ́ pẹ̀lẹ́. Bá ń fa àwọn dìde kọjú kò. Sorry, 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 sorry. Olórin làǹtí, fún mi kẹ́sẹ̀tì wọn bẹ́ẹ̀. Olórin làǹtí, ẹ wò ó, ó dẹ̀ gbìyànjú, ó dẹ̀ lọ ṣe àwo. Mò ń gbọ́ yín àǹtí, báwo ni ọjọ́ ṣe bẹ̀rẹ̀?
Bí ó ṣe mo ṣe gbé mi sílẹ̀ nìyẹn, atẹ́gùn yẹn wá fẹ́, àtìgbà yẹn mo dẹ̀ ṣubú náà ti ń gbé mi káàkiri.
Ẹ tún bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ gé.
Ìgbà tí mo wà ní bí ọmọ ọdún 1, mo wá ń sunkún lẹ́yìn wọ́n ní bọ́n ṣe bí ìyá mi, wọ́n náà wọ́n gbé mi sílẹ̀. Tó ìgbà tó máa fi padà wá síbi tí mo wà, wọ́n ṣàrí pé mo ń gbin lẹ́lẹ́ni kò. Láti ìgbà yẹn náà ti kò sí ojú mi bá ẹ̀yìn ló wà. Ìgbà yẹn náà ti ń gbé mi káàkiri títí tó fi wá kù sí ẹsẹ̀ nìkan.
Ìgbà tí wọ́n ń gbé yín káàkiri, nígbà tí ń tẹ̀ ń sọ kò yé mi dáadáa.
Ìgbà tí ìgbàlá yẹn dé, tí àìsàn yẹn bẹ̀rẹ̀, tí wọ́n gbé mi káàkiri láti lọ tọ́jú mi káàkiri ilé ìwòsàn, ló wá kù sẹ́sẹ́. Tẹ́lẹ̀ mi ò lè dá jókòó, mi ò lè dá ṣe nǹkan kan.
Ẹ́, mo fẹ́ understand tẹ́ ló ṣe yín láti bẹ̀rẹ̀ ìrìn àjò yín.
Bẹ́ẹ̀ni sà.
Ṣé bá ṣe bí yín rè ni?
Rárá, wọn bí mi mọ́.
Wọ́n bí yín báyìí?
Bẹ́ẹ̀.
Wọ́n bí yín báyìí?
Rárá sà.
Báwo ló ṣe wá jẹ́?
Ìgbà tí mo wà níbi ọmọ ọdún 1, wọ́n gbé mi pọ̀n, wọ́n wá ní pé mò ń ké, wọ́n wá gbé mi sílẹ̀.
Wọ́n gbé yín pọ̀n, wọ́n wá ní ẹ̀ ń ké.
Wọ́n ní mò ń ké, wọ́n wá gbé mi sílẹ̀. Ìgbà táwọn máa fi padà dé, wọ́n bá mi tí mo ti ń gbin. Àtìgbà yẹn náà ti ń gbé mi káàkiri pé mò ń gbóná, pé gbóná yẹn le gan, gbígbóná yẹn wá ń gbé mi kiri, mi ò lè dá jókòó mọ́, mi ò lè dá ṣe kankan. Bí tí mo bá wà ni mo máa yàgbẹ́ sí. Gbogbo nǹkan tí mò ń ṣe, ojú kan mo ti ń ṣe kó tó di pé ó ṣàǹṣe díẹ̀díẹ̀.
Up till now, báwo lẹ ṣe mọ̀ pé ẹlẹ́bùn orin?
Mo máa rí i pé mo máa ń kọ orin yẹn. Mo máa rí i pé mo máa Bẹ́ẹ̀.
Ṣé pẹ̀lú bẹ́ẹ̀ ṣe wà iná lẹ ṣe ṣe kẹ́sẹ̀tì? Ẹ ṣe kẹ́sẹ̀tì?
Bẹ́ẹ̀.
Èmi àwọn wòlíì, báwo ni ìrìn àjò yín báyìí?
Ó le sà, ó le, àtijọ́ àti mú le mọ́ mi.
Kí ló dé?
Mo ń tọrọ ni, ó ní ara ni mí, àtijọ́ àti mú àti ṣe gbogbo nǹkan ó nira fún mi sà.
Ṣèbí kẹ́sẹ̀tì lẹ ṣe yìí? Ṣé ẹ̀ ta ni? Báwo ló ṣe gbà ẹ̀ mú gbọ́?
Kíyè tí mo bí bára náà ni mo ṣe ṣìṣà ogún ẹ̀jọ́ ní owó kéékèèké tí mo rí, mo fi ṣe késẹ́ẹ̀tì àti kò sí kankan, kò sí kò sẹ́ni tì. Mo kàn gbìyànjú ní ẹ̀wọ̀n gbìyànjú àti ìrànlọ́wọ́ díẹ̀ díẹ̀ tó jáde, mo fi mi pé má ṣe ábọ̀mù yẹn bóyá ó tún lè.
Ẹ wá ti ṣe kẹ́sẹ̀tì báyìí, ṣé ẹ wá rí ìta ni àbáwo?
Mi ríta.
Ẹ rí ta?
Mi ríta.
Ṣé tí wọ́n fẹ́ ṣèbí ní báyìí?
Mi múra lọ́wọ́, mo fẹ́ lọ́wọ́ gbogbo èèyàn pé kó ṣàánú mi.
Irú àánú wo lẹ ń fẹ́?
Àánú tí mo fẹ́ ni wípé kó ràn mí lọ́wọ́ kí àti gbé ìgbésí ayé mi lè rọ̀ mí lọ́rùn. Ara ni mí.
Ara nìyí.
Ara ni mí. Ó nira.
Ṣé ẹ ti lọ́kọ? Ṣé ẹ ti marry? Ṣé ẹ ti bímọ?
Mo ní ọkọ.
Ẹ lọ́kọ?
Mo lọ́kọ, mo lọ́kọ rí. Ìgbà tí mo èmi àti ẹ̀ ń fẹ́ra, bó ṣe wá di wípé ó ní òun gbàgbá parí tó ó ti sọ pé òun ò lè fẹ́ mi mọ́, pé òun ò lè fẹ́ mi pẹ̀lú bí mo ṣe wà yìí, pé àwọn fámìlì òun ò gbà.
Ó lóun ò ṣe kí ni? Ṣé ẹ bímọ fún un?
Ọmọ kan ṣo náà mo dẹ̀ bí.
Ọmọ yẹn dà?
Ọ̀dọ̀ mi ló wà.
Ọmọ yẹn wà lọ́dọ̀ yín?
Ó wà lọ́dọ̀ grandma.
Bẹ́ẹ̀ ni ò fẹ́ yín mọ́ báyìí?
Kò fẹ́ mi, mo ti fi mí sílẹ̀, mo ń dágbọ́ bùkátà ọmọ yẹn.
Now, ibo lẹ wá ń gbé? Mo fẹ́ mọ̀ràn lọ́wọ́ tẹ́ ẹ nílò ní o. Ibo lẹ ń gbé? Kí wá lẹ nílò báyìí pẹ̀lú ìrìn àjò yín yìí?
Mo nílò ìrànlọ́wọ́ ni, ó kàn ṣàánú mi lórí àti jẹ́ èèyàn mi.
Àǹtí olórin ni, ó ti kọrin. Gbàgbà tí wọ́n wá, mo ti ṣì wọ́n bá níwọ̀n agbára mi fún wọn.
Bẹ́ẹ̀ ni sà.
But mo rí i pé wọ́n nílò ìrànlọ́wọ́ tó tó ìrànlọ́wọ́. Kí wá lẹ tiẹ̀ fẹ́ ṣe? Because orin lẹ́ ń kọ, ẹ ti ṣe kẹ́sẹ̀tì, ẹ ti ṣe kẹ́sẹ̀tì. Now, ṣé ẹ fẹ́ ṣe fídíò orin ni? Ṣé ẹ fẹ́ máa tajà ni? Kí lẹ fẹ́ ṣe gangan gangan làwọn èèyàn fẹ́ mọ̀.
Mo fẹ́ máa ṣe business ni.
Irú business wo lẹ máa ṣe?
Mo sì lè jókòó sí ṣọ́ọ̀bù láti ta provision. Mo sì lè jókòó pé torí kí n lè rí ọwọ́ máa fi sẹ́nu, kí mo máa ṣàgbé kí n tó jẹun.
Kẹ́ ẹ mọ̀ mọ̀ ṣàgbékẹ́ tó jẹun. Ṣé ẹ dẹ̀ rí àǹtí dẹ̀ ń try inú orin o, ó ń gbìyànjú inú orin o. Màá fẹ́ kẹ́yìn churches kan bá wa pé àǹtí yìí sí church. Number one tèmi rí nìyẹn, ó lẹ́bùn orin dáadáa. Késẹ̀tì wọn rèé, nọ́mbà wọn rèé nù késẹ̀tì, àbí?
Ẹ screenshot nọ́mbà wọn lára kẹsẹ̀tì báyìí. Ẹ lè máa pè wọ́n sórí nọ́mbà wọn láti pè wọ́n sí church. Ọ̀nà àkọ́kọ́ tí mo fi rí i pé àkọ́kọ́ lè fi ràn wọ́n lọ́wọ́ nìyẹn. Ẹ máa pè wọ́n sí church. Nǹkan bá rí, ẹ máa pè wọ́n sí birthday. Ìbẹ́ mọ́rin birthday kọ́, ẹ máa pè wọ́n. Then wọ́n wá ní àwọn fẹ́ máa tajà wẹ́rẹ́wẹ́rẹ́. Á rí àánú Ọlọ́run gbà. Ẹ̀yin màmá wa arúgbó, ẹ rọ̀wọ́ Ọlọ́run. Màmá, kí ló ṣe yín?
Ọmọ mi ńlá, ọkọ mi.
Ẹ sọ̀rọ̀ òkè.
Ọmọ mi lọ́wọ́ kọ́ kú. Ìbejì ni mo bí.
Ìbejì lẹ́bí?
Ìbejì ni mo bí.
Ọmọ yín kan kú.
Ìbejì mo bí, màá bí ìbejì o. Ìkan wá kú níbẹ̀. Nígbà kan kú níbẹ̀, ìkókú náà wá kú ní ọdún 40 ọdún, ọdún 18 nìkan òkú kú. Jọ́ kejì tí ó kú ni bàbá wọn náà kú. Ọmọ mi tí wà lọ sùkúù kò ní sùkúù lọ.
Now, gbogbo ẹni tó ń wò ó, àǹtí yìí àtàwọn arúgbó ni mo gbé wá. Ẹ̀yin ará London, ẹ kú mójú lọ́nà àti ìnísọ̀ lórí ẹ̀ báyìí. Ẹ̀yin tá a bá ṣàwà London, mo ti ní kẹ́ lọ́ máa ṣe háì. Wọ́n ti create awareness group. Now listen, a ó rí ọwọ́ Ọlọ́run, á ra àánú gbà. Àǹtí yìí pẹ̀lú àwọn arúgbó la gbé wá lónìí. Òní ní weekend, bá a ti máa ń ṣe ń Friday Friday. Àwọn mọ̀mọ́ yìí, èmi ń tọrọ owó nu wọn ni, èmi ń jókòó sẹ́gbẹ̀ẹ́ títì ń tọrọ ni. Ìyá, ẹ̀sán tẹ ẹ̀sán tí ojú yín ti rí.
Mo ń rà bàrù ní Mile 12 lẹ́kọ̀ọ́.
Ẹ́?
Àbàrù, mo ń rà bàrù Mile 12 lẹ́kọ̀ọ́ ni mo ti fo orúnkún, orúnkún yóò ṣe rìn dáadáa. Mo wá ń tọ́ wọ́n ní mọ́rẹ̀kọ̀ mọ́. Mo wá tún, mo tún re Gbódìjà náà, mo tún re sábàrù. Àgbàro ń bá bọ́ ọmọ mi ń ṣe lábúlé tá a wà. Àgbàro ní ń ṣe mọ́ra àrùn Gbódìjà, mo rù Mile 12 lẹ́kọ̀ọ́. Ìyá mo tọrọ báárà déyìn ní tó rówó wọkọ̀. Njọ́ ọmọdé yẹn gan ti ń bà dádì, mo ń tọrọ owó ń ta. Dádì wa ní mọ́ tọrọ mọ́. Ńgbà tí wọ́n dé tí wọ́n wí fún wọn, wọ́n ní mọ́ tọrọ mọ́, wọ́n lébi òní pa mí. Mo níyà lọ jẹ mí débì. Mo tọrọ owó débì ni o. Mo tọrọ báárà ní tó rówó wọkọ̀ débì. Mo tún dé tá ń gbàǹbà dádì, mo tún ń tọrọ kí wọ́n rí ibi fún lówó tí ń rè jẹ́ ńgbà dádì tíráfù. Ebi ń pa mí ni o, n ò sì rí ṣe. Provision mo fẹ́ mọ̀ pé kí n mọ tọrẹsẹ̀ ò ṣe é wẹ́rẹ́ mọ́ provision.
Kí lẹ fẹ́ máa ṣe, màmá?
Provision ni mò ń ta.
Provision.
Provision, nǹkan àtẹwẹ́rẹ́wẹ́rẹ́.
Nǹkan àtọ́kì, provision. Okay, very good. Ẹ rí àánú gbà.
Àmín o.
Ta ni wọ́n ní wọ́n lẹ́nìkan sọ nǹkan kan lẹ́ẹ̀kan pé ó la nǹkan tó lágbára kankan ṣáì ní màmá? À ń gbọ́ yín, màmá.
Ọmọ mi àkọ́bí mi.
Ẹ sọ̀rọ̀ òkè.
Ọmọ mi àkọ́bí mi, ọlọ́pàá ní lẹ́kọ̀ọ́, ó ti dọ̀gá. Ó àìsàn sí wàá múre ni, ó ti wá kọ́lé sí Ìbàdàn. Inú ilé ni mo wà, ẹni ná èlò mi inú òkùnkùn náà níbẹ̀ ni mo wà. Ọmọ ni wàá fòsànlẹ̀ òkú.
Ẹ dúró, ọmọ yín ọ̀gá ọlọ́pàá ní lẹ́kọ̀ọ́.
Àkọ́bí mi. Bẹ́ẹ̀ ni.
Wọ́n wá kọ́lé síbàdàn. Wọ́n kọ́lé fún yàbọ̀n.
Ọkọ́lé ní fún mi sí Ìbàdàn, mọ́dẹ sí wà níbẹ̀.
Ẹ wà ń bẹ̀?
Bẹ́ẹ̀ ni, ẹni náà èlò mi, èmi nìkan lọ wà lókùnkùn lóògùn gbadé.
So kí wàá ló sọmọ yín yẹn?
Ó ti kú ni.
Ah, kí ló ṣe wọ́n? Bó ló ṣe jẹ́?
Àìsàn ni.
Wọ́n ṣàìsàn, wọ́n wá kú.
Bẹ́ẹ̀ ni, bó ṣe wá kú tán, gbogbo àwọn àbúrò náà, gbogbo iṣẹ́ wọn wá rọ̀ǹdà.
Bó ṣe kú, gbogbo àwọn àbúrò iṣẹ́ wọn run down.
Bọ́dà gan iye tó jẹ́ pásítọ̀ nínú ni ó ti wá ẹ wá bí lẹ́ẹ̀mejì tẹ́lẹ̀ bìrì.
Èyí tó jẹ́ pásítọ̀ náà mọ̀, ó ti wá mi wá.
Ó ti wá ẹ wá lẹ́ẹ̀mejì, ó mọ̀ fi dìde lọ́jọ́ nìkan mo fi sọ̀rọ̀ pé kí ló dé tán jẹun máa rí i. Ó sùn mọ́jú gan lẹ́ẹ̀kejì nígbà.
Ẹ̀yà ẹ̀jẹ̀ ń wá báyìí, wọ́n ò rí mi ṣàmì kóró máa ń pọ̀. Ìpẹ̀lẹ́, màmá.
Ẹ wá rújú pọ̀ mọ́ mi, ẹ̀ sí àti jẹ́ sí àti.
Èsà ti jẹ́ èsà ti mu látìgbà yẹn. Ẹ gbọ́, ọmọ wọn ọkùnrin tó jọ̀gá ọlọ́pàá lẹ́kọ̀ọ́, mọ̀mọ́ ló fún mọ̀mọ́. Kí lè wá fẹ́? Ẹ má sunkún. Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́. Kí wàá lẹ fẹ́, mọ̀mọ́?
Kí ni gbogbo ara bẹ́bẹ́.
Kí lẹ fẹ́, mọ̀mọ́? Kí lẹ fẹ́?
Ìrànlọ́wọ́ náà ni mo fẹ́ láti pé kí mi lè máa jẹun, kí mi alẹ́ mọ́ pa mi, kí ni mo kú kó òjijì. Ìrònú ti pọ̀ jù mí lọ, mẹ́ máa ń rọrùn sùn rárá. Òní gan mo fẹ́ mọ̀ wá gan tó rárá mi yá, ara mi ò yá rárá, ṣùgbọ́n mo kàn rọ́jú wà ní.
Ẹ pẹ̀lẹ́, màmá, ẹ pẹ̀lẹ́. Ọlọ́run yóò yanjú ìṣòro yẹn. Ẹ má sunkún, màmá, ẹ má sunkún. Ṣẹ gbọ́, màmá? Sorry, màmá, sẹ́yìn. Ẹ pẹ̀lẹ́, màmá, ṣẹ gbọ́? Ẹ pẹ̀lẹ́, it is well. Ọlọ́run yóò nù yín lómijé nù. Àánú Ọlọ́run yóò dìde fún yín. Ṣẹ gbọ́, màmá? It is well. Ẹ pẹ̀lẹ́. Ẹ já gbọ́rọ̀ ẹnìkan sí. Ẹ já gbọ́rọ̀ ẹnìkan sí. Gbé sọ́dọ̀ màmá yẹn.
Ọmọ yín ò ní sílé wọ̀.
Kí lẹ pè é?
Mo lọ́mọ wọn ò ní sílé wọ̀, mo ṣàdúrà.
Àmín.
Nígbà mo fẹ́ ọkọ mi, èmi nìkan lọ́mọ ìlú ẹ̀, ìlú kan náà ni wá. Ó dẹ̀ fẹ́ mi pé òun fẹ́ fẹ́ mọ ìlú gbà dé èmi gbóná.
Màmá, kí ló ṣẹlẹ̀ sí yín pàápàá?
Ọkọ mi yẹ wá kú ọdún kẹrin ni. Àwọn agbókú lọ lé nígbà kòró, wọ́n ní a máa ṣòkú ní Ìbàdàn. Nígbà dé Ìbàdàn, wọn ò ṣòkú.
Gbogbo ogún gbogbo ẹ̀ ní ìyáálé mi àtọmọ ẹ̀, torí ìròbó ni ìyáálé mi ó rú lọ. Láti ìgbà yẹn mo ti wá ń kọ́lé, mo ti ṣe foundation kí n kúrò nínú ilé yẹn. Ìyà ń jẹ mí bẹ̀. Àwọn ọmọ kékeré tí ò tó àwọn ọmọ yìí, wọ́n máa rí mi fín, wọ́n máa fìyà jẹ mí. Bí mo ládìí wọ́n á lù pa, bí mo ní nǹkan wọ́n á lù pa. Mi ò wá rọ́jà.
Ìrànlọ́wọ́ kí wá lẹ nílò?
Ìrànlọ́wọ́ tí mò ń fẹ́ ni pé bọ́n bá lè bá mi yanjú ilé mi yẹn. Mo ti àti pé
Màmá, àánú iṣẹ́ ni ẹ béèrè.
Mo dẹ̀ ń wá iṣẹ́.
Àánú iṣẹ́ ni ká ẹ béèrè.
Mo ní ìdí.
Ṣé ẹ gbọ́ màmá? Ẹ mọ̀ ń bọ̀ màmá, ẹ rí àánú gbà. Tó máa ní kí anybody fẹ́ má jẹ́ fọ́kẹ́ ilé kílẹ̀ sọ. Kẹ̀kẹ́ béèrè àánú fún iṣẹ́ ilé tẹ́ fẹ́ ṣe àbí iṣẹ́ àánú iṣẹ́ tẹ́ fẹ́ ṣe. Ìyá láwọn wọ́n bá bẹ̀yìn parí, mọ̀ ń bọ̀ màmá, wọ́n bá bẹ̀yìn parí ilé, tó bá wọn náà parí, wọ́n bá parí ilé, èèyàn mẹ́rin náà bá parí ilé. Ẹ bá rà àánú kẹ lọ ṣe, Ọlọ́run ó ṣèyanu. Ọlọ́run lè rẹ́ nìkan sí yín kánná bá yín parí ilé tẹ̀ ń sọ yẹn. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ ẹ bá wá bí àti jẹ àti mú, ó yẹ ẹ rawọ́ ẹ̀bẹ̀ sí gbogbo ẹ tó ń wò yín. Náà mo ń bọ̀, mo ń bọ̀, ẹ jókòó. Ẹ jẹ́ wọ́n padà sọ́dọ̀ àǹtí. Mo ní àǹtí àtàwọn mọ̀mọ́ ni mo gbé wá. Àǹtí yìí, ẹ wò ó, tó fi ń rìn rèé, ń tó fi ń rìn rèé, ẹ wò ó, ń tó fi ń rìn rèé. Wọ́n wá gbìyànjú, wọn lọ máa tọrọ owó lábẹ́ bridge, ó wá ṣe kz. Ẹ̀yin èèyàn mọ̀ pé àǹtí yìí sí ṣọ́ọ̀ṣì tọ́mọ wá bì kan ń tán bá rí wọ́n lòdì ń tán bá rí, then wọ́n láwọn fẹ́ ẹlẹ́fẹ́ bẹ̀rẹ̀ kinní kan. Ẹ sọ̀rọ̀ òkè, èmi nígbà mo sọ̀rọ̀ jù yín lọ.
Business ni, mo fẹ́ bẹ̀rẹ̀ business. Mo fẹ́ bẹ̀rẹ̀ business. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́. Ebi ò ní pa yín, ìyà ò ní jẹ yín, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́, ìyà yẹn pọ̀, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ìràwọ̀ ẹ̀bẹ̀ sáwọn.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run.
Kí nìdí tá a fi máa ń gbé àwọn ìyá ìwà? A máa ń pàdé ọ̀pọ̀lọpọ̀ wọn lábẹ́ bridge pẹ̀lú ewu orí tí wọ́n ń tọrọ owó. Èyí tí mo pàdé lẹ́ni mi lè ka, apàdé lẹ́kọ̀ọ́, apàdé ńbàdàn tí wọ́n ń rawọ́ ẹ̀bẹ̀ pé kán jọ. Ẹ wo ẹ̀yin àwọ̀ ọmọ, ẹja gbọ́ o, ẹja tọ́jú àwọn arúgbó wa o. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ ni ó ti dá fún wọn rántí ìyá wọn. Ẹja rántí àwọn arúgbó wa, ẹja máa tọ́jú àwọn ìyá wa o, ẹja tọ́jú àwọn bàbá wa o. Nbọ dé stage kan, mo mú grandma wá sí bíbáyìí, mo mú wọn wá sí bíbáyìí torí wọ́n ní àwọn bó ṣe di pé a máa ń dáwó fún wọn tó, màá tún gbọ́ pé wọ́n náà ń gbà wọ́n lọ́lọ́ ṣògo. Mo mú nǹkan mi wá bí pé o mọ̀mọ́ gbà wọ́n, kí ló dé? Mo fún yín lówó ń bẹ̀ yẹn. Ẹ̀yin arúgbó yìí, ìbí ọ̀pọ̀lọpọ̀ náà ló lọ́mọ nínú yín. Ibo wa làwọn ọmọ wa? Kí ló ṣẹlẹ̀ ẹ́? Jésù, ẹ máa gbọ́n táwọn màmá yìí ló ṣàwọn ọmọ àwọn èmi ní kò ríṣẹ́. Nàìjà la wà. Mo ń bọ̀, ẹjẹ́ gbọ́ kí ló sọmọ tí màmá.
Ọmọ mi ó fẹ́ lọ sùkúù èsì ní ìbá ti sáàmù, kò rówó ṣe ń lówó.
Kò rówó ṣe sáàmù.
Kò rí owó ṣe. Ọdún lọ́dún náà tó ní kọ́ wá ṣe, mo ní kò sòwò, ọ wá lóun lọ kọ́ṣẹ́.
Èyí tẹ́ ẹ ti bí tó ti dàgbà ńkọ́?
Àwọn ọ̀rọ̀ mo wòrán tí mi, mo wòrán tí mi ni, mo wòrán tí mi ni.
Àwọn ọmọ ẹja máa rántí àwọn ìyá wa. Ẹgbọ́n táwọn ìyá yìí sọ. Bóde ṣe ń ṣẹlẹ̀ káàkiri àgbáyé ni Ìbàdàn nìkan, eré àbí nìkan ni òyìn o. Tẹ bá kọjá sáàrin àgbáyé, èrè ọ̀pọ̀lọpọ̀ arúgbó tẹ̀bí ń pa wọ́n mọ́lẹ̀ nù ilé. Ibi wọ́n ti fi àárọ̀ wọn ṣiṣẹ́, wọ́n ti fọ̀sán wọn jìyà, wọ́n ti tọ́ ọmọ, ọ̀pọ̀lọpọ̀ òjèrè ọmọ. Ẹja rántí àwọn ìyá ká ṣàánú fún wọn. Nọ́mbà tẹ́ ó pè sí 07054900751, 07054900751. A fẹ́ rántí àwọn ìyá yìí, a fẹ́ ṣe wọ́n lànà. Ẹ̀yin tọ́lọ́run fẹ́ rántí wọn dà, ẹ dìde kí Olúwa kó ran gbogbo wa lọ́wọ́ ká dẹ̀ rí àánú gbà. God bless you.
Ó yẹ máa ra wẹ́, àwọn èèyàn ràn yín lọ́wọ́. Ẹ rí àánú gbà. Obìnrin náà, mo dẹ̀ fẹ́ kó náà bẹ̀rẹ̀ iṣẹ́ káàdẹ̀ akẹ́yìn. Tẹ́ bá dẹ̀ lè pè wọ́n, kẹ́ ẹ máa pè wọ́n sí program, kán máa rí tọrọ, kán máa rí kọ́bọ̀, kó tiẹ̀ kúrò nínú ìpọ́njú. Inú mi dùn pé wọ́n dára wọn dúró lórí pé àwọn wà lórí wheelchair. Yes, she is not disabled, she is able, she is able. Ọlọ́run fún wọn lẹ́bùn orin, yóò dára fún wa lórúkọ Jésù. Ẹ̀yin màmá, ẹ rí àánú gbà, ẹ rí àánú gbà. Ẹ má bá wọn táwọn èèyàn fún wọn, ẹ má wo comment, ẹ má gbé àwọn kọ́ yẹn, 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 ẹ má gbé àwọn kọ́ yẹn. Yes, ma'am. Yes, ma'am. Hello, ma. Yes, ma.
Bí ẹ ti gbọ́ bẹ́ẹ̀
Jésù Olúwa wa. Ẹnìkan ṣíde pẹ̀lú ₦30,000.
30,000 naira.
Ẹ dúpẹ́, ẹ dúpẹ́ fún mi. Ẹ bá wọn dúpẹ́, ẹ dúpẹ́, ẹ dúpẹ́. Èyí tí wọ́n ní mọ̀ ń bọ̀. Jésù Olúwa wa. Ẹ ṣé mọ́mì, yóò dà fún yín. Wọ́n ní kàǹtí ìkọrin àǹtí, ẹ̀yin náà ti ẹ̀ kọrin ká gbọ́.
Mo dúpẹ́ Ọlọ́run ó ṣeun. Mo dúpẹ́ Ọlọ́run ó ṣeun. Ayé mi ò rí bí ọ̀tá ṣe fẹ́. Mo dúpẹ́ Ọlọ́run ó ṣeun. Mo dúpẹ́ Ọlọ́run ó ṣeun o. Ayé mi ò rí bí ọ̀tá ṣe fẹ́. Ìjì yìí jà o, bí káyé mi ò wà lójú kan.
Ṣé ò ń gbọ́ ni báyìí?
Ogun yìí jà o, bí kọ́rí mi bú sẹ́kún.
20,000.
Ṣùgbọ́n táyé mi bá rí bí ọ̀tá ṣe fẹ́, máa wá lẹ́gbẹ̀ẹ́ títì, màá sì máa ṣàgbé. Bí kì bá ń ṣe tọ́lọ́run o tó ṣàánú ayé mi, ayé mi ò rí bí ọ̀tá ṣe fẹ́. Mo dúpẹ́ Ọlọ́run ó ṣeun. Mo dúpẹ́ Ọlọ́run ó ṣeun o. Ayé mi ò rí bí ọ̀tá ṣe fẹ́. Nínú ìlàkọjá mi nígbà tí ìrìn àjò lè, àwọn òbí mi gbìyànjú pé kí n lè fẹsẹ̀ mi rìn, ṣùgbọ́n ní ọjọ́ kan wọ́n mú wọn lọ síbì kan. Wọ́n débẹ̀, wọ́n ní kó lọ mewúrẹ́ àtowó wá. Wọ́n mewúrẹ́ lọ, wọ́n dẹ̀ tún fi owó sí i. Kò ju ọ̀sẹ̀ kan lọ lẹ́ni náà fẹ́ ṣe freedom fọ́mọ. Ìyá mi gbìyànjú láti lọ bá dáná. Èrò ọkàn wọn ní pé á tètè yára síṣẹ́ wọn. Wọ́n débẹ̀, ẹran tí wọ́n so mọ́lẹ̀ tí wọ́n fẹ́ pa fún freedom, ó di ẹran ètùtù tí wọ́n gbà lọ́wọ́ owó òbí mi. Omijé kíkorò ó bọ́ lójú ìyá mi.
Ẹran tí wọ́n ní kí mọ́mí ẹ̀ mú wá náà pa fún freedom.
Látìgbà yìí ni wọ́n ti ń wojú Olúwa. Àṣẹ oníṣẹ́ àrà lọ́lọ́run tó dá mi o. Àṣẹ ogun ò lè lé kí Ọlọ́run má ṣe. Ó ṣe Jésù, ayé mi ò rí bí ọ̀tá ṣe fẹ́. Mo dúpẹ́ Ọlọ́run ó ṣeun. Mo dúpẹ́ Ọlọ́run ó ṣe o. Ayé mi ò rí bí ọ̀tá ṣe fẹ́.
Fún wa lẹ́yọ̀kan sí i.
Ọlọ́run tí òun ṣe Ọlọ́run òkun, mo gbé ọ̀gá torí pé o ṣe. Ọlọ́run tó wà láàyè lórí ayé mi, mo gbé ọ̀gá torí pé o ṣe.
Ó yẹ fún wa lórí ẹyọ̀kan sí i.
Ó ní mo ṣe kọrin yẹn ni pé mo ní Olúwa tó gbé ayé mi níjà o. Ó funfun báláwú bẹ́ẹ̀ ni kò lábàwọ́n. Láyé àti lọ́run o, kò sẹ́ni tó dàbí olóore. Mo ní Olúwa tó gbé ayé mi níjà o. Ó funfun báláwú bẹ́ẹ̀ ni kò lábàwọ́n.
Hey!
Láyé àti lọ́run o, kò sẹ́ni tó dàbí tirẹ̀.
Tó fún wa lẹ́yọ̀kan sí i.
Àpè mi, àpè mi, ọdún yìí ò àpè mi, àpè mi, àpè mi, ọdún yìí ò àpè mi, ọdún tí màá rí àánú gbà, ọdún tí màá rí ògo lò.
Ó ti rí bẹ́ẹ̀.
Àpè mi, àpè mi, ọdún yìí ò àpè mi, àpè mi, àpè mi, ọdún yìí ò àpè mi, àpè mi, àpè mi.
Tó ń gbórin báyìí.
Ọdún yìí ò àpè mi, ọdún tí màá rí àánú gbà o, ọdún tí màá rí ògo lò. Àpè mi, àpè mi, ọdún yìí ò àpè mi. Ọdún kan ló pé Àná tí Àná ó dọlọ́mọ, ọdún kan ló pé Jábésì ọmọ bànújẹ́ dolóríire. Wá ràn mí lọ́wọ́ lọ́dún yìí o, Olúwa.
Ó yẹ adá láìpù sí fún ni, ṣùgbọ́n a lè wọ àwọn arúgbó wa ràn. Ògo ni fún Jésù. Yóò tún fún alẹ́ yọ̀kan sí i. Ẹ ti ń gbórin táǹtì kọ, olórin ni. Ẹ gbọ́ ohùn orin lẹ́nu àǹtí, ẹ gbọ́ bí orin ṣe ń jábọ́ lẹ́nu wọn, ẹ gbọ́ bí orin ṣe ń jábọ́ lẹ́nu wọn. Ẹnìkan ní ká fún wọn ₦20,000.
70,000 naira, sir.
Mo mọ àmọ́ tí a máa ṣe nípa orí ọ̀fẹ́ Jésù. Bí arúgbó náà ti ń bọ̀ tí àwọn náà ń rí tiwọn, bẹ́ẹ̀ náà la mọ fókọ̀sì ọ̀pọ̀ rẹ̀ sí ọ̀dọ̀ àǹtí, torí mo mọ̀ pé àǹtí yóò ra àánú gbà. Àwọn mọ̀mọ́ yìí wọ́n ra àánú gbà. Mo gba Ọlọ́run gbọ́ pé wọ́n ra àánú gbà. Àti jẹ́ àti mú máa ń lè mọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyá yìí.
80,000 naira,
A gbọ́dọ̀ ṣe kan ká fi kan lẹ̀, a balance méjèèjì. Ọlọ́run sì ràn wá lọ́wọ́. Ebi ò ní pẹ́ nìkankan kú, a ra àánú gbà. Ògo ni fún Jésù. Àǹtí tún fún wọn lórin kan sí ẹyọ kan péré tán. Ó yẹ ẹyọ kan sí.
Òjò ìbùkún, òjò ìbùkún rẹ̀ ni a fẹ́. Òjò ìbùkún, òjò ìbùkún rẹ̀ ni a fẹ́. Wà rọ̀jò ìbùkún rẹ̀ sínú ayé wa. Wà rọ̀jò ìbùkún rẹ̀ sí Nàìjíríà. Wà rọ̀jò ìbùkún rẹ̀ kí ìbànújẹ́ dópin o.
90,000 naira, sir.
10,000.
Òjò ìbùkún, òjò ìbùkún rẹ̀ ni a fẹ́.
Ó jẹ́ lò ó.
Òjò ìbùkún, òjò ìbùkún rẹ̀ ni a fẹ́. Òjò ìbùkún, òjò ìbùkún rẹ̀ ni a fẹ́. Wà rọ̀jò ìbùkún rẹ̀ sínú ayé wa.
Ó ń fẹ́ àǹtí.
Wà rọ̀jò ìbùkún rẹ̀ sí Nàìjíríà.
Ó ń gbìyànjú. Olórin lélẹ́yìí.
Wà rọ̀jò ìbùkún rẹ̀ kó ṣì kó dópin o. Òjò ìbùkún, òjò ìbùkún rẹ̀ ni a fẹ́.
Ṣe bẹ́ẹ̀ ń gbórin báyìí? Ṣe bẹ́ẹ̀ ń gbórin? Olórin ni.
110,000,
Wo wo pé nọ́mbà rẹ ẹyọ kan péré, àwọn tí ó pè ọ́ sórin kan lè máa pè ọ́ sórin. Ó yá.
08031509215.
Tún nọ́mbà rẹ yẹn pè lẹ́ẹ̀kan sí, farabalẹ̀ pé.
08031509215.
Ẹ̀hẹ́n, ibẹ̀ la dé yìí, wọ́n ti fún wọn lélo báyìí?
110,000.
Ó ti jẹ́ 110,000. Ògo ni fún Jésù lókè ọ̀run. Àwọn èèyàn ti bẹ̀rẹ̀ náà nù. Ẹ wo iṣẹ́ náà ṣe ká tó rí ₦1,000. Àwa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Obìnrin àná, close to 500,000 náà fún obìnrin alámàlà, close to ₦500,000, bíi 490 àbí nǹkan. Adètí lọ́wọ́ ṣọ́ọ̀bù ẹ̀ lánàá. Ó ti lóun ti bẹ̀rẹ̀, àbí sọ́lọ́run ẹ̀kọ́ lóun ti bẹ̀rẹ̀ ọjà lénìí. Wọ́n ti lọ bá a kan sílé ṣọ́ọ̀bù ẹ̀. Àwa la ní kán lọ kàn, wọ́n ti tún ṣọ́ọ̀bù ẹ̀ ṣe. Ẹ rí tí ó ṣẹlẹ̀. Ó yá, ẹ jẹ́ wọ́n rà àánú gbà. Ẹ jẹ́ àǹtí yóò rà àánú gbà. Àwọn arúgbó yìí náà kan rà àánú gbà. Ẹ má wọ̀rí, àmọ́ bá ṣe fọgbọ́n Ọlọ́run ṣe. Ògo ni fún Jésù. Yóò tọ́ wa, yóò darí wa, a ó sì rà àánú gbà.
120,000.
Ẹ má bá ń wò ó, ẹ má bá ń wò ó dè ló.
120,000.
Ẹ má dúpẹ́ pé wọ́n ṣe é, pé wọ́n ṣe o. Ṣé o tuntun lórí bàbá ọkọ̀ sí?
Ẹ jèrè àwọn ọmọ yín o.
Jésù Olúwa wa. Ó yá, àǹtí tó kó tún kọ̀ọ̀kan sí i.
Ọba dání má gbàgbé ẹni, ẹ̀rù jẹ̀jẹ̀ Ọlọ́run àánú o, ẹ ṣeun. Ọba dání má gbàgbé ẹni, ẹ̀rù jẹ̀jẹ̀ Ọlọ́run àánú o, ẹ ṣé. Ọlọ́run tí ó gbàgbé mi, tó pa mí mọ́, tí mo rọ́wọ́ rẹ̀ láyé mi. Ọba dání má gbàgbé ẹni, ẹ̀rù jẹ̀jẹ̀ Ọlọ́run ayé o, ẹ ṣeun.
Bájìgídí,
Èmi táyé ti rò.
Mo ń bọ̀, ìwọ táyé ti rò ẹ ló sórí ètò lẹ́wà.
Rárá sá o, rárá sá.
Ẹ sí lórí ètò dádì. Ẹ pè wá padà, orí ètò láwà, orí ètò ni. Èmi táyé.
Ti omi ti há.
Èmi táyé ti rò.
Ah, Olúwa.
Mo ti tán fún òdòjú ti Sátánì.
Wọ́n fún wọn ní 20,000.
Lórí ọ̀rọ̀ ayé mi. Ológo lógo yẹ, Jésù lógo yẹ, ológo lógo yẹ, Jèhófà lógo yẹ. Ọba dání mo gbàgbé ẹni ẹ̀rù jẹ̀jẹ̀, Ọlọ́run àánú o, ẹ ṣeun.
Níṣẹ́ Ìbàdàn ló wà báyìí ni àbí ibo ló ń gbé? Ibo ló fẹ́ wà báyìí? Where you live? Ibo làwọn èèyàn lè notí? Ibo náà lè wà yín wá?
Wọ́n lè wá mi wá sí Àgbàlá Gabriel.
Wọ́n lè wá yín wá sàgbàlá Gabriel. Sàgbàlá Gabriel lẹ wà báyìí ni?
Àgbàlá Gabriel ni mo ti dé.
Ẹ ti dé?
Mo ti dé o.
Ah, Jésù olùgbàlà.
Mo ti dé sàgbàlá o.
Àǹtí Bàlágbàlá Gabriel làwọn wà. Ìyanu ó ṣẹlẹ̀ lórí yín. Ẹ bá ràn àwọn èèyàn lọ́wọ́. Ẹ̀yin ló ra àánú gbà. 20,000 kan wọlé mi o.
160,000, 160,000.
Mi ò gbọ́ yín bọ̀dá yìí. Ẹ dúpẹ́ pé wọ́n ṣe o. Ẹ dúpẹ́ pé wọ́n ṣe é. Ẹni wọ́n ṣe o. Ẹni wọ́n ṣe o.
Ẹ ṣé o, ẹ ní dààmú o, ẹ ṣé o.
Ẹ ṣé o. A dúpẹ́ o, ẹ ṣé o. A dúpẹ́ o. Abẹ́ẹ̀ rí nǹkan báyìí lénìí, ògo ni fọ́lọ́run lókè ọ̀run. Ọlọ́run ló ń so gbogbo. Ẹ bá ràn àwọn ìyá yìí lọ́wọ́. Òpó ẹ̀yin tẹ́ ẹ jókòó nù wọn dà. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ opó nù wọn dà. Ẹ wò ó, opó ni opó mọ̀mọ́ yìí, opó mọ̀mọ́ yìí, opó mọ̀mọ́ yìí. Oh, they are widow. Listen, widow ni wọ́n, widow, widow. They are widows. Ẹ mo ń sọ àwọn tó jókòó mo ń náwó sí. Ẹ dẹ̀ wò ó, ẹrù èèyàn méjì mú ìdí máa bọ̀. Táwọn èèyàn ṣe dọ̀bálẹ̀ kó kí àwọn èèyàn pé wọ́n ṣe ń fún ọ.
Ẹ ṣé o, ẹ kú tọ́jú mi o.
Ìgbà gbogbo ni ó máa dúpẹ́.
Ẹ kú àgbálẹ̀ mi o, ẹ kú tọ́jú mi gbà.
Dìde. Àwọn èèyàn sọ pé wedding rẹ pé àwọn lọ́lọ́run ó lò má bọ́ lẹ́gbẹ̀ẹ́ mi báyìí, wá dúró báyìí, wá dúró báyìí, dúró rẹ báyìí. Ẹ ṣe yóò dáa fún yín lórúkọ Jésù. Káwọn mọ̀mọ́ ìrà àánú gbà, ó pé mi, ó pé Ọlọ́run. Opó ni wọ́n, aláìní ló pọ̀ nínú wọn, wọn dẹ̀ ní ṣaláìní mọ́. Inú mi dùn nínú ọ̀pọ̀lọpọ̀ àwọn arúgbó tá a gbé, ọ̀pọ̀lọpọ̀ ti lọ bẹ̀rẹ̀ iṣẹ́. Nínú iṣẹ́ wọn, wọ́n tún gbé nǹkan wá ṣọ́ọ̀ṣì. Mo ní sí òní àfẹ́tí wọ́n ń dádì, wọ́n lọ́kọ́ wa, owó tó fún wa ní táwọn èèyàn dá fún wa, a ti bẹ̀rẹ̀ iṣẹ́. Inú ẹ̀ báyìí la ti ń ṣiṣẹ́ tá à ń ṣe yìí. Inú mi dùn sí wọn. Táwọn ilé náà bá, táwọn mọ̀mọ́ yìí náà bá rà àánú gbà.
188,000.
Ẹ̀mí ò gbọ́.
188,000.
Wọ́n kí ló pé?
188,000.
Olúwa mà ṣeun o. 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 Ẹ sọ̀rọ̀. Olúwa mà ṣeun o.
Olúwa mà ṣeun o. Àóyè o, Olúwa mà ṣeun.
Jésù Olúwa wa. Ó yá, kọrin kan, kọrin kan, kọrin kan.
Akọni lójú ìjà, òun mà lọ́lọ́run.
Wọ́n fún wọn ní, mò ń bọ̀, akọni lójú ìjà, akọni lójú ìjà, mò ń bọ̀, ₦28,000.
Ẹ ṣé o.
Ó yá, ó yá, ó yá.
Ẹ ṣé o. Ẹ ṣé o.
Ẹ ti ṣí tẹ́lẹ̀.
188,000, sir.
Ẹ ṣé o.
Ẹ mi kò ti ṣí tẹ́lẹ̀. 10,000 kan ti wọlé ń bí o.
198,000, sir.
Mi ò gbọ́ ẹ.
198,000.
20,000 kan náà ti wọlé báyìí.
Ẹ ṣé o.
218,000, sir.
Mi ò gbọ́ ẹ bọ̀dá náà.
218,000, sir.
Mò ń bọ̀, rìsíìtì kan ti wọlé, mò ń bọ̀. 2,000 kan náà wọlé. Ògo ni fún Jésù.
220,000, sir.
Mi ò gbọ́ ẹ.
220,000, sir.
10,000 kan wọlé báyìí.
230,000, sir.
Mi ò gbọ́ ẹ o.
230,000, sir.
Ẹ dúpẹ́ ní wọ́n ṣe o.
Ẹ ṣé o. Ẹ ṣé o. Ẹ ṣé o. Ẹ ṣé o.
Jésù Olúwa wa. Akọni lójú ìjà ǹṣó ń bẹ̀.
Akọni lójú ìjà, òun mà lọ́lọ́run. Kábíyèsí rẹ̀, àpáta ayérayé. Akọni lójú ìjà, òun mà lọ́lọ́run.
Òun mà lọ́lọ́run.
Kábíyèsí rẹ̀, àpáta ayérayé.
Bàbá.
Akọni lójú ìjà, Ọlọ́run tí ó gbàgbé mi. Akọni lójú ìjà o, àpáta ayérayé. Akọni lójú ìjà o, òun mà lọ́lọ́run. Kábíyèsí rẹ̀, àpáta ayérayé. Orúkọ rẹ̀ ó ga.
Ó tún tẹ́ keyboard.
Orúkọ rẹ̀ tóbi. Wonderful God, you are so good to me. I say thank you, Jesus, Almighty God.
Náà sẹ́yìn àtọkọ yín ò fẹ́ra mọ́ ni?
Kò fẹ́ mi mọ́. Láti bí ọdún 7.
Wọn ò fẹ́ yín mọ́. Láti bí ọdún 7, ẹ̀dẹ̀ bímọ fún wọn. Kò sí ní tó Ẹ wò ó, kò sí ní tó sàǹtì yìí o.
Béèrè ọmọ. Béèrè ọmọ.
Kò béèrè ọmọ náà.
Béèrè ọmọ ẹ̀.
Ah, ẹ̀yin ọkùnrin, ẹ tẹ̀ jẹ́jẹ́. Irú èèyàn báyìí, ó sì bímọ, ò béèrè ọmọ, ò béèrè ìyàwó. Tó bá ń wò mí, bọ̀dá jẹ́ Jésù ń pè ọ́ padà. Àwọn ò dán ọ lẹ́bi o. Bọ̀dá yẹn, bọ̀dá tó fẹ́ àǹtí tó bímọ fún ẹ, Jésù ń pè ọ́ padà. Àwọn ò dán ọ lẹ́bi, ṣùgbọ́n padà, padà wàá rántí lágbàlá Gabriel, wàá bẹ̀bẹ̀, ẹ fẹ́ra padà, wọ́n padà wá, padà wá. Mo jẹ́ kí ní àjò yẹn bẹ̀rẹ̀ lórí àǹtí òun nìkan àtọmọ ó tí ẹ wo condition rẹ̀. Ẹ bá ń ṣàánú wọn. Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣàánú wọn, ẹ rí àánú gbà. Ojú òní tì yín. Receipt kan ti wọlé o, dákúnjẹ́ wò. Wọ́n fún wọn ₦10,000 bí báyìí.
240,000, sir.
Mi gbọ́.
240,000, sir.
₦20,000.
260,000, sir.
Ẹ́?
260,000, sir.
₦10,000.
270,000, sir.
Mi ò gbọ́.
270,000, sir.
₦270,000.
Yes, sir.
Ẹ dúpẹ́, ẹ dúpẹ́, ẹ dúpẹ́.
Ẹ ṣé, mo dúpẹ́ o, ẹ ṣé o, ẹ ṣé o. Ẹ ṣé o, ẹni dààmú o, ojú òní tí yín o, ẹ ṣé o.
Gbogbo wọn náà ń dúpẹ́ o, gbogbo wọn náà ń dúpẹ́ o, gbogbo wọn náà ń dúpẹ́ o. Àmín, àmín. Ẹ̀yin màmá yẹn ra àánú gbà. A ní ìṣẹ́jú 5 sí i, ẹni kò ṣàánú yín o.
Ẹ máa lọ rí, ẹ máa bọ̀ rẹ, ẹrù tàbí àmì tún wẹ̀ ní túwó ẹ ní ẹrù tàbí àmì tún wà ní.
Ẹni òbí òní pa yẹn gbélé sí.
Ó lè bí òní pa wọ́n, ebi ò ní pa wọ́n, ebi ò bá ti pa wọ́n, kò sí wàhálà. Ebi ò ní pa wọ́n lágbára ọmọ ọwọ́ tí wà
So in tó túmọ̀ sí ni pé mò ń bọ̀, in tó túmọ̀ sí ni pé ebi máa ń pààyàn, tẹ́bi ó pààyàn kéde pé mo fẹ́ jẹun àti ebi ó sì lùyàn pa. Ebi ò ní pa yín. Ah, láti London, wọ́n fún wọn ₦20,000.
290,000, sir. ₦290,000, sir.
No, wọ́n fún obìnrin 20, wọ́n fún àwọn arúgbó 15, ó jẹ́ 35,000. Ṣáàṣì pọ̀, Ọlọ́run àmọ́ bá a ṣe máa ṣe. Wọ́n fún wọn 20, wọ́n fún àwọn arúgbó 15, ó yẹ́yá. Ṣípọ̀, ṣípọ̀, ṣípọ̀.
305,000.
₦305,000. Ẹ dúpẹ́, ẹ dúpẹ́.
Ẹ ní dààmú o, ẹ ní sọkún lórí ohunkóhun o, ọmọkùnrin kò ní pa yín lẹ́kùn.
Ìbànújẹ́ kéré tóbi kò ní jẹ́ kí o bá lọ.
Hallelujah. Màá padà tún àǹtí ìgbé wá, màá padà tún wọn gbọ́ because ọ̀pọ̀lọpọ̀ ń sẹ́ńtà wọn. Ẹnìkan tó lóun fáwọn gangan ₦20,000, wọ́n fún wọn 20,000, ó yẹ yá.
325,000.
Ó jẹ́ 325,000.
325,000,
Ògo ni fún Jésù. Ẹ dúpẹ́, ẹ dúpẹ́. Gbogbo yín náà náà ràn lọ́wọ́. Ẹ dúpẹ́, ẹ dúpẹ́. Orin ìtàn tó kọ yẹn, ìtàn yẹn padà kọ. Jésù Olúwa wa, ó yá.
Mo dúpẹ́ Ọlọ́run o ṣeun. Mo dúpẹ́ Ọlọ́run o ṣeun.
Mo like àárín yẹn.
Ayé mi ò rí bí ọ̀tá ṣe fẹ́. Mo dúpẹ́ Ọlọ́run o ṣeun.
Mo dúpẹ́.
Mo dúpẹ́ Ọlọ́run o ṣeun.
Mo dúpẹ́.
Ayé mi ò rí bí ọ̀tá ṣe fẹ́.
Mò ń bọ̀ àǹtí, mò ń bọ̀. Ẹ ti gbọ́ ohun tí mo sọ báyìí. Ẹ ẹ ẹ ẹ ẹ àwọn ẹlòmíì ti ń sọ wípé ẹ jọ, ẹ bá wa gbóbìnrin wa létà, òun nìkan fúnra ẹ létà, ẹ ìyanu ó ṣẹlẹ̀.
Inú mi dùn pé nífẹ̀ẹ́ rẹ̀ pẹ̀lú òun àti condition rẹ̀. I am happy you love her. Àǹtí, wọ́n nífẹ̀ẹ́ rẹ̀. They love you. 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 Ẹ já máa ṣe lè lọ́nà àwọn arúgbó yìí kan lọ ẹnìkan ní dáàdì sanfẹ arúgbó ṣe yìí ni. Ah, ẹ bẹ́ẹ̀ mọ̀ pé tàbí bẹ̀rẹ̀ nìyẹn. Ìtẹ́ yìí náà dẹ̀ máa ń fẹ́ gbọ́ ni pé wọn Àgbàlá Gabriel kọjú mọ́ àwọn arúgbó rẹ̀. Àti kọjú mọ́ àwọn arúgbó báyìí o. Ọ̀rẹ́ àwọn arúgbó ni yín o, wọn gbọ́dọ̀ ṣaláì ní o. Ó yẹ ẹ ṣàdúà, ẹ ṣàdúà, ẹ ṣàdúà.
Ẹni jẹ́jú ọ̀tá yín lórúkọ Jésù, ọkọ̀ tí wọ́n balẹ̀ ní ọ̀bàdì lórúkọ Jésù. Aláàánú olóore náà lọ́wọ́ yóò máa tẹ̀lé.
₦10,000.
335,000, sir.
Eh?
335,000.
₦335,000.
Yes, sir.
Ẹ má bá wa, yóò dára fún yín lórúkọ Jésù. 20,000 kan ti wọlé níbẹ̀.
355,000, sir.
Ẹ dúpẹ́ ìdánwò. Jésù Olúwa wa. Ah, hello ma. Mami ra ma. Yes ma. Ok, ẹ fẹ́ pè mí lẹ́yìn ètò. Ó dà mà, ó dà mà mi.
Ẹ ṣé o.
Má kí lẹ sọ ma? Má mo ń bọ̀ náà, mo ń bọ̀. Má kí lẹ sọ?
Mo fún àǹtí yẹn ní 200,000. Mo dẹ̀
Yé! Wọ́n ná fún àǹtí 200,000. Ah ah ah.
Ẹ ṣé o, ojú òní tí yí o. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ ṣé, àní dààmú Ẹ ṣé o.
Ó mà ti yín lẹ̀. Ah ah ah.
Ẹ ṣé.
Ó mà ti yín lẹ̀ o.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Wọ́n láwọn fáwọn arúgbó 100,000. Wò ó sórí yùn separately ni o. Ìyẹn separately ni o. Wọ́n láwọn fáǹtì 200. Wọ́n fáwọn arúgbó 100,000 separately nìyún. Sangajíà. Mọ́mí, ẹ ṣé o. Dúpẹ́ dúpẹ́ dáadáa, dúpẹ́ dáadáa.
Mo dúpẹ́, ojú òní tí yí. Ẹ ṣé.
Mo ń bọ̀, Jésù Olúwa wa.
455,000, sir.
Hello ma. Hello ma. Hello. Yes sir, yes sir, yes sir. Yes sir, yes sir. À ń gbọ́ yín sir, yín náà là ń bá sọ̀rọ̀. Ohun Àgbàlá Gabriel sóun méjì ohun obìnrin ni bàbá. Èmi mò ń sọ̀rọ̀, ó yá ẹ. Orí ètò lẹ́wà sà. Èmi náà lẹ́ ń bá sọ̀rọ̀ yìí life time, ohun ara yín náà lẹ́ ń gbọ́ lórí afẹ́fẹ́ yìí.
Okay, yeah.
Yes sir, yes sir, yes sir.
Okay. Orúkọ mi ni Alhaji Abdulganiu Ìṣọ̀lá.
Alhaji Abdulganiu Ìṣọ̀lá, bàbá, kẹ́ ẹ pẹ́ fún wa sà. Ẹ ra sà. Àmín daddy, àmín sà, àmín sà. Daddy yìí tún gbóhùn mi. Yes sir, yes sir.
So, ṣe mo ti send message tẹ́lẹ̀.
Yes sir.
Kọ́kọ́ fún àwọn arúgbó yín 20,000.
Yes sir. Yes sir.
So, lágbára Ọlọ́run, ọjọ́ bí mi ọjọ́ 12, ọjọ́ 9 oṣù 12 ni.
Ọjọ́ 9 oṣù 12.
Yẹn bọ́ ọjọ́ bí mi.
Ok.
Obìnrin tó wà lórí ìjókòó yẹn ní ọjọ́ yẹn, mo máa send 500,000 sí.
Ẹ. Yé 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 yé! Mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀. Jésù Olúwa wa. Mo ń bọ̀. Ọjọ́ wo? Mo ń bọ̀. Ọjọ́ wo náà pọ̀jọ́ bí wọn náà gbé sẹ́yìn díẹ̀? Ọjọ́ wo náà pọ̀jọ́ bí wọn? On the 9 oṣù kelo? Oṣù 12. Daddy, kílẹ̀ lẹ́fẹ́ fún wọn sà?
500,000.
Ẹ ṣé daddy, ọjọ́ ní tí yìí ẹ ò ní jábọ́ lórúkọ Jésù. Ẹ ṣé.
500,000.
Ẹ ṣé o, ẹ ṣé, mo dúpẹ́ o, ẹ ṣé o, ẹ ṣé.
Àbẹ́tì mi ń bọ̀. Half a million. Ẹ ṣe hallelujah. Bàbá, kò ní bàjẹ́ fún yín. Alhaji Abdulganiu Ìṣọ̀lá, ọlá yín ó máa ròkè lórúkọ Jésù.
Ọlá àtẹ́nà ìtẹ́nà bisimilayi rahman rahim. Àmín. Jésù Olúwa wa. Tó dádì, ẹ ṣeun, ẹ ṣeun. Ọlá ànábì wa.
Muhammad sallallahu alaihi wasallam.
Dádì, ẹ ṣe. À ń gbọ́ yín sà.
Ẹ̀hẹ́, so tó bá di lọ́jọ́ yẹn náà, ẹ máa fáwọn opó náà, ẹ máa fún wọn ní 200,000.
Ah! Wọ́n tún láfẹ́ yòókù 200. 200. Ẹni wọ́n ṣe o. Ẹni àlájì ẹ ṣe o. Jésù Olúwa wa. Jésù Olúwa wa. À ń gbọ́ yín sà.
So kẹ́ ẹ lè mọ̀, ẹ máa gbọ́, mo máa so kó má dàbẹ̀ ní pé orí ọ̀pọ̀lọpọ̀ èèyàn wà tó jẹ́ pé wọ́n máa ṣàdéhùn wọn ní múṣẹ. So mo máa send 700 yẹn s'account yín sìn. Ọjọ́ yẹn ni mo fẹ́ kẹ́ ẹ fún wọn.
Ẹlẹ́sẹ̀ǹdẹ̀ nísìn nísìn.
Mo máa send ẹ̀ sí. Mo ti fún yín 20,000 tẹ́lẹ̀, orúkọ mi wà lórí kíní yín all the time. Mo máa send 700,000 yẹn sìn.
Ẹ sọ pé wọ́n ṣe o. Ẹ mọ̀ ń bọ̀, mọ̀ ń bọ̀, mọ̀ ń bọ̀, mọ̀ ń bọ̀. Ẹni tó lọ́rùn ṣe tiẹ̀, ta ló lè kọjú já? Jésù Olúwa wa. Dádì, a gbàdúrà fún yín, òòrùn àánú yín kò ní wọ̀. Àánú tọ́lọ́ ń gbé dìde fún yín kò ní dúró. Ìrànlọ́wọ́ Jésù kò ní dágbére fún yín. Ẹ ó máa rí àánú gbà. Ọlọ́run yóò máa tẹ̀síwájú láyé yín. Ẹ ó máa rí ọwọ́ Ọlọ́run. Ẹ ò ní wálẹ̀. Ẹ ò ní tán lójijì. Jésù Olúwa wa. Ẹ ṣé sà. Thank you, sir.
Tí owó yẹn ti wọlé báyìí o.
Ẹ́?
So tẹ́ bá ti rí Confirm ẹ̀.
Ń bọ̀, wọ́n ló ti wọlé. Ń bọ̀.
So mo ti send ẹ̀ sí.
Ẹ, orí àkáǹtì mi náà mo lọ. Yóò wọlé, kè wọlé báyìí. Yóò wọlé, yóò wọlé. Ó ti lọ báyìí lọ́dọ̀ yín, yóò lọ ń bí lágbára Ọlọ́run. Ah, ah, Olúwa o ṣeun, ògo ni fún ọlọ́kẹ́ ọ̀run. Ó ti wọlé o, ó ti wọlé o, ó ti wọlé o, ó ti wọlé o. Ń bọ̀, ń bọ̀, orí síkẹ̀. Ó ti wọlé, mọ́ bọ̀, ó ti wọlé, mọ́ bọ̀, mọ́ bọ̀. Ó rèé o, Imran Abdulganiyu Ṣọlá. Ó ti wọlé o, ó ti wọlé o. 700. Gbé dáadáa. Ó ti wọlé o, gbé dáadáa, gbé dáadáa, gbé dáadáa, gbé dáadáa, gbé dáadáa. Tó o bá gbé, máa la fóònù mọ́ lórí. Tó o ti rí báyìí, ó ti wọlé 700. Ah. Ah. Hallelujah. Hallelujah. Bàbá yìí, wọ́n ṣe fún ọjọ́ ìbí wọn ni o. Wọ́n lọ́jọ́ ọjọ́ ìbí àwọn fi fóbìnrin ní 500. Àwọn wá fáwọn opó ní 200. Ẹ ra àánú gbà. Dádì, ẹ ṣé sà. Thank you, sir. We love you, sir. Ó ti wọlé o. Ó ti wọlé o. Ó ti wọlé o. Ṣé 500 obìnrin yẹn mọ́ 500 tán fún tẹ́lẹ̀?
200.
Hello ma. Ẹ wá láìfò ní mọ̀ le gan. Hello ma. Ma. Yes, mami. Yes, ma. Ẹ wá, kí ló dé? Ẹ wá, wọ́n láwọn fún 100,000. 100,000. 100,000. 100,000. 100,000. Mọ́mì, yóò dà fún yín mà. Ẹ rí ọwọ́ ojú òní tì yín. God bless you, ma. Thank you, ma.
Ó ṣe máa ṣe nìyẹn. Ó lè ṣe jù bẹ́ẹ̀ lọ.
Ẹ pàtó fún Jésù. Ẹni tó lọ́rùn
ṣe tiẹ̀. Kò ló lè kọjú yà sí.
Jésù Olúwa wa. A ti ń lọ. Ẹ̀yin ará Àkúrẹ́, ẹ fẹ́ gbàlejò lálẹ́ yìí. À ń bọ̀ lákúrẹ́ lálẹ́ yìí. Ní ìrọ̀lẹ́ a ti ń bọ̀ báyìí. Àkúrẹ́ lọ́nà orí òkè ẹ̀rí kan ní Àkúrẹ́, orí òkè ẹ̀rí kan. Ìgbàgbé àdírẹ́sì yẹn náà, ẹ̀rí kan. A máa júwe fún yín tá a bá ti dán. Ọ̀wọ̀ máa gbàlejò ní ọ̀la. Tá a bá ti kú òǹbàdàn ní ọ̀sán Sunday, ẹ̀yin tẹ́ wà ń mọ̀wé, ẹ pàdé wa ní church bàbá Ọ̀pẹ̀bẹ́. Ìránṣẹ́ Ọlọ́run yín ló máa wàásù ní church wọn ní Sunday.
Ní chọ́ọ̀chì mọ́mí bàbá Ọ̀pẹ̀bẹ́, bàbá Ọ̀pẹ̀bẹ́ tó ń ṣeré kan náà, a máa wà ní chọ́ọ̀chì wọn. Ẹ̀yin ará London, ẹ kú mójú lọ́nà. Mi ò ní sọ̀gbà tá à ń bọ̀, ṣùgbọ́n a ti dé tán. Ẹ múra, a ti dé tán. Ẹ wá lọ kọ́lẹ̀. Mo tẹ̀ ń bọ̀, ẹ má jẹ́ ń sọ̀rọ̀ kan báyìí. Ẹ wo, ẹ kàn juwọ́ sáwọn yẹn ni wọ́n ṣe o, ẹni wọ́n ṣe o, ẹni wọ́n ṣe, ẹni wọ́n ṣe, ẹni wọ́n ṣe, ẹni wọ́n ṣe. Ẹ wọ́n bí pọ̀, wọ́n bí partially. Èló ní partially? Partially 800,000.
800,000, sir.
Partially, jókòó, jókòó, jókòó. Partially 800,000.
Owó ẹ̀ ní dààmú.
Èló wọn lọ sí fún àwọn arúgbó?
565,000, sir.
Wọ́n ti dá 565,000 fún àwọn arúgbó.
Yes, sir.
À á notify yín kílẹ̀ tó ṣú, à á dẹ̀ notify yín tílẹ̀ bá mọ́. Àkúrẹ́ la máa wà. Yóò dára fún yín, ẹ ó lọ́jọ́ ayọ̀. Jésù lọ wa. Ẹ máa gbàdúrà fún mi o, ẹ máa gbàdúrà fún mi o, ẹ máa gbàdúrà fún mi o, ẹ máa gbàdúrà fún mi o. I love you and I believe God's love in you for me will not die. Ẹ ṣé o, ẹ kú àtìlẹ́yìn o, ẹ rí àánú gbà. I love you. Nọ́mbà tó pè sí 07054900751, 07054900751. Jẹ́ ń bẹ́ẹ̀. Ẹ̀yin ará London, ẹ kú mòjí lọ́nà láàárọ̀ Monday.